Kò darúgbó darúgbó. Ọmọ aṣẹ́rú ẹ̀ fún wa ìgbò tó dáná. Ọmọ kí ẹ kí ẹ ṣàkẹ́yẹ kú léde màmá yìí. Ẹkún yẹ àdúrà ló máa yẹ wá. Àṣàkẹ́ ẹkún yẹ o, àdúrà ló máa yẹ wá. Ṣé ni ẹ ṣàdúrà fún màmá o? Ṣé ni ẹ ṣàdúrà fún màmá tó dá ilẹ̀ o? Ilé ńlá ni ó dé sí ọmọ o. Ilé ńlá ni ó dé sí. Ilé ńlá ni ó dé sí ọmọ o. Ilé ńlá ni ó dé sí. Àjọkú o. Màmá bọ̀ máa jọkú o. Àjọkú o. Màmá bọ̀ máa jọkú o. Àjọkú o. Lẹ́yìn ìyá ọmọ. Tìrántí ọmọ tó fi sílẹ̀ lọ. Ó lọ o, ó lọ màmá lè dé o. Ó lọ o, ó lọ màmá lè dé o. Ó lọ o, ó lọ màmá lè dé. Ó lọ o, ó lọ màmá lè dé o. Olórí Rashida, ó ṣe léde màmá ẹ̀ lọ. Ó lọ o, ó lọ màmá ẹ̀ lé o. Akọ̀rọ̀dé alájà kò kí yín. Alájà Fákọ́lé. Àwọn bá gbọ́dọ̀ ní àlájà, wọ́n ní kí kí yín. Wọ́n lọ kú lóde màmá yín. Olórí ajára sí ìdájú o. Kábíyèsí, ọmọ Ṣọlá ní kí kí ẹ o. Olùkọ́ sọ́ni, Àlàó Olúṣọlá mi ò ní kí kí yín. Ọkọ lórí Olúṣọlá bẹ́ẹ̀ lórí oní kí kí yín. Olórí ajára sí ìdájú mi. Ẹ̀kẹ́ Olúwa alájà mi kí yín. Ajá náírà mọ́ ìkúnlẹ̀. Ọmọ mi kí kí ẹ̀ àlàkẹ́ mi. Ajára sí ìdájú. Àyàkábíyèsí Olúbàdàn Adétúnjì. Ayọ̀kọ̀ mú adé lọ. Àṣàkẹ́ àṣìdá tún mi. Ẹkú lédè màmá yìí o. Ẹkú lédè màmá yìí.
Tí mo gbójúlé o,
Àfọlọ́run àtènìyàn tí mo gbójúlé.
Àṣàkẹ́ ẹni ayẹyẹ. Ayẹyẹ ní ẹsìn òwú bàbá wà lójú ní. Àfọlọ́run àtènìyàn tí mo gbójúlé o.
Àfọlọ́run àtènìyàn tí mo gbójúlé.
Ọjọ́ kò ní dáyé, Àṣàkẹ́ kò sẹ́ni kan. Ó ní lọ́jọ́ kò ní dáyé, Àṣàkẹ́ kò sẹ́ni kan. Àfọlọ́run àtènìyàn tí mo gbójúlé o.
Àfọlọ́run àtènìyàn
tí mo gbójúlé. Lọ́jọ́ kò tí dáyé, Àyìndé kò sẹ́ni kan. Torí lọ́jọ́ kò tí dáyé, Àṣàkẹ́ kò sẹ́ni kan. Àdúrà lẹ́gbọ́n. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀ mọ́kànjú. Adébíyí ìwé ìdárẹ́gbẹ́. Ẹ kú lọ́wọ́ owó mi ọmọ arẹ́gbẹ́. Owó ńlá ló mú wa. Ọlọ́wọ́ ọba tó kì í dúpẹ́ kì í mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Mọ́gàjí Arẹ́gbẹ́rẹ́gbẹ́. Eléyìí owó Amẹ́ríkà ni. Ṣé mọ́gàjí?
Mọ́gàjí.
Ó ṣe mọ́gàjí.
Mọ́gàjí.
Adébíyí lè kà.
Mọ́gàjí.
Arẹ́gbẹ́ Adébíyí tó lè kà.
Mọ́gàjí.
Adébíyí tó lè kà.
Mọ́gàjí.
Alájà kúrú ní ìhà tù ní ọdún pẹ́ẹ́pẹ́. Náírà ọ̀bá tù ní kúrú àjẹbí. Ọdún ayé rẹ̀. Mọ́gàjí Adémigbé lọ. Adémigbé lọ. Mọ́gàjí Arẹ́gbẹ́. Wọ́n kú náwó. Àpọ́nlé púpọ̀ fún gbogbo náwó náwó. Àṣírí náwó náwó. Kò ní tó àtúntò àbò. Wọ́n dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Owó ńlá ni owó mọ́gàjí, mọ́gàjí. Owó mọ́gàjí, owó mọ́gàjí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ àwọn báyìí. Wọ́n ní ká fọ́ lórí ìláyè kẹ́ ẹ jẹ́ ojú. Káwọn tó máa yẹ wọn sí kọ́lẹ̀ níbí wá. Wọ́n ní gbogbo èèyàn tó dúró. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mú ní kí n dákẹ́ àìdè mọ́tò ọ̀rọ̀ àdéhùn dúró. Ìwọ tó bá ti yẹ wọn sí, lọ́jọ́ kò lọ, yẹ káwọn ẹlòmíì. Àwọn èèyàn pàtàkì bẹ́ẹ̀ lójú àgbo. Ẹ fún wọn láyè ẹ jọ wọn bí. Títorí olórí Ayọ̀bá Adétúnjì. Ayọ̀bá mi àkọ́kọ́ ní sáà yìí. Aya sáà yìí wọ́n lù lọ́dọ̀. Kábíyèsí Adétúnjì.
Ìwọ tó bá ti yé wọn sí ẹ̀tẹ̀tẹ̀ lọ́jọ́kọ́ kẹjọ ráyè níbi jọ. Ẹ̀mẹ́jọ ní bàbá bá tira wa àbí tó bá ní èèyàn. Ìwọ tó bá ní ohun tó ń ṣe lójú agbó ń bí. Wọ́n tètè fún wọn láyè o, àjíwá sí o. Olórí ìwé jẹ́ ọjọ́. Òṣèré gbọ́lágadé. Òun náà wọ́n kà yìí.
Mọ́gàjí.
Ọmọ akẹ́rẹ́ lòlú yáàlè.
Mọ́gàjí.
Ọmọ takẹ́rẹ́ mi ní Ìbàdàn.
Mọ́gàjí.
Gbogbo yẹn kú àdúró tí olórí. Ayé kábíyèsí Olúbàdàn ọba. Ọmọ Francis máa gbọ́dún iṣẹ́ ní Olúṣọlá ọmọ bàbá òní o. Olúmọ̀mọ́ kí ẹ ọmọ Olúṣọlá. Alábàáfin ló bá pa àti ẹ̀ ọkọ. Kò ṣe akéré mọ́ gàdí.
Akéré mọ́gàjí.
Ilé akéré mi ní Ìbàdàn.
Akéré mọ́gàjí.
Ilé akéré mi ní Ìbàdàn.
Akéré mọ́gàjí.
Àìdí ara ló ń bí. Èmi máa ń ṣe ẹlẹ́ẹ̀dẹ̀ ìyá wa. Ajá mi bàtù mi ọmọ bá lálẹ́. Àníkẹ́ bá òun yẹn. Ọmọ jíbá dé mi ní Ìbàdàn bí. Ayára ibi sáláàmì ló ṣe. Mọ́tà lórí Rashidatu ayaka bí yóò sí ọba Adékúnlé. Ẹ sì jẹ́ àdúsùúrù náà, ẹ jẹ́ kó lórí ojú náà. Rashidatu mi. Àyà Adétúnjì Olúbàdàn.
Rashidatu mi.
Àyà kábíyèsí Olúbàdàn.
Rashidatu mi.
Wọ́n Ṣe lédè fún màmá.
Fún màmá.
Adúpẹ́ Ọlọ́run.
Ṣe lédè fún màmá.
Wọ́n tó lórí ìyàwó Olúbàdàn. Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀
Rashidatu mi.
Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀ o.
Rashidatu mi.
Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀.
Rashidatu mi.
Wọ́n ṣe lédè fún màmá.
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 Rashidatu.
Rashidatu.
Ọba Francis Ṣọláìwá àwọn ìgbàgbọ́ àgbà. Rashidatu.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ayọ̀bàdé tún bí Sàlíù.
Rashidatu.
Kábíyèsí Olúbàdàn.
Rashidatu.
Olúmọ́ní ọ̀gá.
Rashidatu.
Olúwòní ọ̀gá.
Rashidatu.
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 Èjì rẹ̀ òyìnbá.
Rashidatu.
Ọ̀dà mi jákùkúrà.
Rashidatu.
Ọ̀dà sùnmí ọ̀rẹ́.
Rashidatu.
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 Ayé kábíyèsí Olúbàdàn.
Rashidatu.
Ayaba mi àkọ́kọ́ Sàlíù.
Rashidatu.
Ẹ̀kọ́ tó lápò. Ẹkú ilé èdè fún màmá.
Rashidatu.
Ẹ̀yẹ́ ara bí. Èyí tẹ́bí fóònù ká mọ́tò ìwà ìbàjẹ́ ni wọ́n yóò bá ṣe nǹkan ìwọ̀n tún ìwọ̀n sí díẹ̀ ó da ẹ wá sábà ṣe ẹgbẹ́ dúró wọ́n bá gba fóònù ẹ bá bá fọ ìwọ ló wá. Torí pé ìyára fóònù kò fún yín ní líbátì kẹ́ ẹ dúró kẹ́ ẹ máa káṣẹ́ oníṣẹ́ ẹ bẹ̀ sọ́díṣà ẹ sọ́díwà. Àìní ẹ̀rẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.